Gbogbo ọmọ Yorùbá tó bá ti ń gbọ́ program, máa gbàdúrà níbi tó wà. Tá a bá gbàdúrà, ohun tí Ọlọ́run ń fi hàn wá táwa ń rí, ó le o, ó le o. Àwa la ní sùúrù. Àwọn pòyìpòyì wọn bá wọn mú lẹ́rọ̀. Wọ́n mú ẹni àti pa àti sọdá oró. Ṣé ẹrẹ́yìn olóṣèlú ilẹ̀ Yorùbá, tẹ́ bá gbàbọ̀dè, ẹran ara yín máa di àtàn fún ilẹ̀. Ọba ilẹ̀ Yorùbá tó bá gbàbọ̀dè, ìran rẹ̀ wọ́n ní rí ọba jẹ nílùú yìí mọ́. Mo fẹ́ kà nínú ìwé Onídàájọ́ orí 5 láti ẹsẹ̀ 18. Sebuluni ni àwọn ènìyàn tí ó fi ẹ̀mí mọ́ wewu ikú, àti Naftali ní ibi gíga pápá. Àwọn kan wà tó ń dìde bí aṣáájú tó ń fẹ̀mí wọn wéwu, ewu ò gbúdọ̀ wú wọn. Àwọn ọba wa ń jà láyé àwọn Ísírẹ́lì náà, ọba wọn ò jókòó lé wọ́n ṣe kíni. Ẹ̀yin ọba láàfin, ẹ dìde. Àwọn ọba àtijọ́ tí mo wọ̀n wọ́n ní jagunjagun tiwọn. Kẹ́ ẹ lọ dùn, kẹ́ ẹ lọ wábi gbé Rolls Royce yín sí kan tó dáná sun yín tààfin tààfin, ọ̀tá wọlé tán. A fẹ́ pín àdúrà yìí sọ́nà mẹ́ta, ó máa kó papọ̀ ní ibi tá à ń lọ sí jì. Àwọn tí ń ṣíwájú wa nínú ìjà yìí, tí wọ́n ń fi ẹ̀mí wọn wéwu nítorí ilẹ̀ Yorùbá, Olúwa máa jà fún wọn. Gbogbo ọba tó bá dìde lákòókò yìí, ìjòyè tó bá dìde láti jà fúnlẹ̀ Yorùbá, Olúwa máa tì wọ́n lẹ́yìn. Ẹ̀yin áńgẹ́lì lọ́run o, ẹ dìde, ẹ jà fúnlẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin, ẹ gbàdúrà.